Ṣe o. Akẹ́kọ̀ọ́ onípele kẹrin, 400 level, níléèwé gíga fásitì ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá pokùnso. Gẹ́gẹ́ bí ìròyìn náà, akẹ́kọ̀ọ́kùnrin ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olùwàtòbí Ògúnmọ́lá ni wọ́n lọ déédé pokùnso ní ìlú àbínibí rẹ̀ tí í ṣe ìlú Gàǹbarí, ìjọba ìbílẹ̀ Sùúrùlérè nílùú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́. Akẹ́kọ̀ọ́kùnrin ọ̀hún tí wọ́n kéde ṣáájú ní bíi nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn pé ó sọnù, wọn ò rí i mọ́, ó di àwátì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá a kiri. Lẹ́yìn ọjọ́ 4 tí wọn ò ti rí i, tí wọ́n sì ti fi lédè pé wọ́n ní ẹnikẹ́ni tí ó bá rí i kí ó ta àwọn ènìyàn rẹ̀ lólobó ni wọ́n tóó rí ìyókù ara òkú rẹ̀ nínú oko tí ó jìnnà réré sí ìlú. Ìyókù ara òkú akẹ́kọ̀ọ́kùnrin náà, Olùwàtòbí Ògúnmọ́lá, ni wọ́n ṣàwárí nínú oko níbi tí ó rọ̀ díodío sí lórí igi pẹ̀lú okùn lọ́rùn rẹ̀ láì sí ìtìsẹ̀. Ẹnìkan lọ́gbà iléèwé náà tó sọ nípa akẹ́kọ̀ọ́ náà fún àwọn oníròyìn jẹ́ kó di mímọ̀ pé Olùwàtòbí jẹ́ akẹ́kọ̀ọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ oògùn ní fásitì náà. Bákan náà ni wọ́n ní ó tún jẹ́ abánitún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣe, tí ó sì tún jẹ́ abániṣe àtúnṣe iná tó ń lo ìtànṣán oòrùn, ìyẹn solar power. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ akẹ́kọ̀ọ́ náà tí ó gbé jáde lórí Facebook, Adeleke Ayọ̀adé, nígbà tó ń kẹ́dùn pẹ̀lú àwọn ìdílé rẹ̀, ó kọ ọ́ sójú òpó Facebook rẹ̀ ọ̀hún pé nírú àkókò bíi eléyìí, àwọn ṣe bẹ́ẹ̀ kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí Ògúnmọ́lá lórí ikú ọmọ wọn. Ó ní ikú ọ̀hún bá àwọn lójijì, kàyééfì lọ̀rọ̀ ikú náà jẹ́ sí gbogbo àwọn akẹgbẹ́ olóògbé níléèwé, pàápàá jù lọ àwọn olùgbé ìlú Gàǹbarí nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní oníwà pẹ̀lẹ́, oníwà ìrẹ̀lẹ̀ ni arákùnrin náà ń ṣe. Ó wáá gbàdúrà pé kí Olúwa tu àwọn mọ̀lẹ́bí náà nínú, kí ó sì tẹ́ ọkàn olóògbé náà sáfẹ́fẹ́ rere. Bákan náà làárẹ̀ fẹ́gbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ níléèwé gíga fásitì náà, Àánúolúwapọ̀ Adébóyè, ṣàpèjúwe ikú akẹgbẹ́ wọn gẹ́gẹ́ bíi ohun tó bá ní lójijì. Ó ní àwọn banújẹ́ gidi gan-an lórí ìròyìn burúkú náà, bẹ́ẹ̀ làwọn kẹ́dùn, àwọn sì ṣe ìdárò pẹ̀lú mọ̀lẹ́bí olóògbé náà. Gẹ́gẹ́ bí ìwádìí àti ìfimúfínlẹ̀, kò tí ì sí àrígbámú kan lórí ìdí tí ìṣekúpara ẹni náà fi wáyé. Àjọ ikọ̀ agbófinró ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́ ní àwọn ò tí ì gbọ́ tàbí mọ̀ nípa ìròyìn náà. Wọ́n ní kò tí ì sí àkọsílẹ̀ kan nípa ìṣẹ̀lẹ̀ náà títí di àkókò tí à ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Ó mà ṣe o, akẹ́kọ̀ọ́ onípele kẹrin, 400 level, níléèwé gíga fásitì ìmọ̀ ẹ̀rọ Ládòkè Akíntọ́lá pokùnso. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.